Ṣe rí àwọn bàbá àgbà yìí, àwọn máa ń rìn yàn fín, wọ́n sì mọ̀ pé ìyàwó lè yẹn kan lèmi náà jẹ́. Ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run. Bí mo ṣe ti rí yín lọ́ọ̀kan báyìí, mo ní à alápọ̀nlé mi ló ń bẹ lórí ìjókòó pé kí n mọ̀ rìn wọn fi mọ́, kí n mọ̀ bọ̀ lọ́dọ̀ yẹn, má bínú sà.
Kò sí wàhálà. Torí àwọn bàbá yẹn, kò yẹ kó máa bá wọn máa rojọ́ náà. Tọ́wọ́n bàbá bá tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́ ọlọ́pọlọ, ó yẹ kí wọ́n máa compose ààrẹ lẹ́ǹkọ̀ọ̀kan náà.
Má bínú. Báwo ni kí n ṣe tà lónìí?
Bá mi ta as usual jàre.
Ọ̀dà sà.
Àmàlà márùn-ún lèmi á jẹ. Ọ̀gá mi.
Ọ̀gá náà ni ó kúkú sanwó rẹ̀, yóò kúkú.
Ọ̀gá mi.
Oye, kí ló dé tó lọ jí 12 13 ringgit mi nínú àpótí?
Èmi jí 12 13? Ẹ lọ́mọ iṣẹ́ kẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Sọ yọnu sí wọ́n wọ̀ ọkọ lójú 12 13 ringgit mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ méjì fi wá sí ibà?
Oyè kò ṣẹ̀ṣẹ̀ máa fẹjọ́ sùn pé kí ni kò máa jalè zọ́ọ̀bù ọlọ́mọdún àpótí ọlọ́mú 12 13.
Sọ pé bó ṣe jí 17 ringgit tó ní nánu.
Ẹ bó ṣe sọ náà nù.
Ṣé ẹ̀yin ní 17 ring?
Ńlá ní.
Ṣé ẹ̀yin ní 17 kẹtẹ́ máa kílẹ̀ mi pé mo jí 17?
22 22 la ní.
Irú àdáadáa òsì wo ni? Kí ló dé tó mọ́lẹ̀ mọ́ lẹ̀?
Ẹ̀yin tẹ kọ́ṣẹ́ tẹ kọ́ṣẹ́ pé.
Ebi ta ló ń bá wí.
Bàbá ikú
Ó lè ní ọ́ ti jí 12 13 ní ẹ sọ fún ọ.
Ọmọ lò gbójú òsì. Ó lè ní ọ.
Èmi jí 12 13.
Wọ́n yóò lè kó lójú ẹ̀ kéke.
Ẹni àti 12 13 àti 17 dẹ̀ sọ yìí. Ọ̀gá mi ni wọ́n rà fún ọmọọṣẹ́ yín ní ọ̀yọ́ tó wọṣẹ́ gbàrà báyìí tó fi ṣe gift.
Ṣé ti gbọ́?
So ń bá ọ̀rẹ́ ìfàjì.
Ṣé ti gbọ́?
Mo rò pé ọ̀ya wèrè.
Wọ́n sọ pé
Mo rò pé ọ̀ya wèrè kéyìn rẹ̀ tó ju gbogbo ara ẹ lọ.
Ẹ bẹ́ẹ̀ rí mú bí èkó lòbò.
Wá wá, ṣé ìwọ nìkan kàn yé ẹbí tó o bá kú kò ní nù.
Ẹ gbọ́.
Ọ̀gá wa, ẹ dákun, ẹ má bínú. Ṣé mo lè dá sí?
Kí ni o fẹ́ dá sí sí? Kí nǹkan tó kí lọ́kàn pa ní ojú kàfikàn rí ìlànà lónú ọ̀rọ̀ sọ́ọ̀bù wa.
Ilé ayé ayé wọn pè mí báwọn mọ́.
Kí ni ọ́?
Ta ni yín? Ẹ̀yin tẹ̀ ní irinṣẹ́.
Tájù ọ̀gá ni.
Ẹ̀yin tó jẹ́ pé ṣòkòtò kan náà lẹ̀ ń wọ̀ káàkiri. Bọ́lá tí wá tẹ̀ ní rọ́ọ̀pù lọ́rùn.
Mo rò pé ọwọ́ wèrè.
Tá ń bí yín, tá ń dà yín, tá ń mọ̀ yín.
Ṣé mi lọ? Mo rò pé
Má yẹ
Ẹ súnmọ́ mi.
Kí ni?
Ẹ súnmọ́ mi.
Kí ló fẹ́ ṣe?
Ẹ súnmọ́ mi.
Ẹ ló ṣe.
Ìfi ẹ̀ṣẹ̀ ìfi fọ́ọ̀mù yín dànù ṣe gbádùn.
Bọ́dá rẹ. Ṣé o lè jà?
Ẹ mọ wáìnì mi o.
Àmọ́ tó ṣẹlẹ̀.
Tẹ́ ẹ bá wáìnì mi start mọ́ yín lọ́wọ́, kí ló fẹ́ fara bí sí?
Èmi wá fẹ́ bá mo fẹ́ bá yín dá sí.
Ọ̀yá.
Ọ̀yá, ń fa ìlà fún yín nìsín. Ẹ tí wọ́n bá bí ire kọ́kọ́ yà lè bàbá káwé tí ò lè rà.
Rárá.
Kẹ́kẹ́ tó fara yín pa gbogbo rẹ̀. Ọ̀yá.
Ọ̀yá, kọjá yìí.
Ẹ súnmọ́ mi.
Ọ̀ya, eré ìjà rè.
Ẹja.
Ìjà mọ́ mú.
Ọ̀dà òmùjà wọ́n dà, mo gbọ́n eré fúnra mi.
Láyé láyé lè gbọ́ fúnra Ẹ lè gbé fúnra yín, wọlé sí wáyé.
Torí mo gbọ́n eré fúnra mi. Torí pé ọjọ́ mi ni.
Rábìsì lẹ́sẹ̀.
Tí bá